Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ní nǹkan tí ó ṣẹlẹ̀. It's not something too serious, but a lè kọ́ ẹ̀kọ́ nínú ẹ̀. Ìgbà tí mo lọ wo patient mi kan ní àná ni mo rí patient mi yẹn pẹ̀lú niece ẹ̀. Èèyàn á kàn rí i pé niece ẹ̀ yẹn, ojú ẹ̀ pọ́n. They are from Pakistan. So ìgbà tí mo wá ní kí n lọ ṣe reconciliation àwọn oògùn tí patient mi yẹn ń lò, patient mi ò sí bẹ́ẹ̀, ló wá ń sọ nǹkan tí ó jẹ́ kí ojú òun pọ́n bẹ́ẹ̀ yẹn. Ó ní patient mi pé àǹtí òun ni, pé aunt òun ni, ẹ̀gbọ́n ìyá òun, pé but nígbà tí àwọn ń grow up, pé àǹtí òun máa ń discriminate láàárín àwọn ọmọ ẹ̀ àti àwọn ọmọ àbúrò ẹ̀ tó jẹ́ ìyá tòun, pé torí pé àwọn ò kàwé tó àwọn ọmọ ẹ̀, so ó máa ń look down on them, kò ń fẹ́ kí àwọn ọmọ ẹ̀ kọ́ associate ara wọn mọ́ àwọn. Pé mo ṣàdẹ̀rí ń sìn pé òun lòun wá ń tọ́jú ẹ̀, pé àwọn ọmọ ẹ̀ kì í ṣe pé wọ́n jẹ́yàn burúkú o, pé but àwọn méjì nínú wọn, wọn tiẹ̀ gbé ní California ń bì, ibi tó ń gbé jìnnà, but ìkan tó ń gbé ní California, Northern California ló ń gbé, so kò ní àǹfààní láti wá máa wo ìyá ẹ̀ déédéé, pé òun lòun wá ń jókòó tí ń sìn, pé but òun rántí ìgbà táwọn wà ní kékeré, kì í ṣe kékeré jù náà, bóyá college, pé àǹtí òun yẹn ó máa ń look down on them, pé because àwọn ọmọ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ọkùnrin ni wọ́n, and luckily they are all doctors, pé but àwọn ò kàwé tó wọn. Pé òun wá ń sọ fún pé ó ṣàrí ń sìn pé òun lòun wá ń jókòó tì, pé òun ò tiẹ̀ mọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀ until tí tó jẹ́ bí age group òun nínú àwọn ọmọ yẹn tó ń sọ fún òun pé àwọn ò bá máa visit àwọn, pé màmá àwọn ni kò kí ń fẹ́ kí àwọn wá visit àwọn nígbà yẹn. So má sọ fún wọn wá tẹ̀ wá ronú pé ó dà pé irú nǹkan báyìí náà máa ń ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ àwa náà, ẹlẹ́ran ara ni gbogbo wa. So mo kàn ní kí n fi eléyìí ṣe advice fún wa, including me náà o, because èèyàn máa ń fi ọ̀rọ̀ ọlọ́rọ̀, èèyàn máa fi ń kọ́gbọ́n ni. Tó bá wúlò fún yàn, èèyàn á mú lò. Ní tó bá wúlò fún yàn, èèyàn á yọ kúrò. Ṣùgbọ́n sometimes we tend to look down on other people's children. Maybe wọn ò ṣe dáadáa bí àwọn ọmọ wa. A ti gbàgbé pé everything tó bá ṣẹlẹ̀ sí wa ní ayé yìí is not by might or power. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run ni o. Kò jẹ́ kíyàn máa ní ìgbéraga. Anything tí Ọlọ́run bá ṣe fúnyàn lórí àwọn ọmọ yàn báyìí, kí wọ́n má fi ṣe ìhùwàsí fún ọmọ lọ́mọ. Don't look down on anybody's children. Nísìnyí, àwọn ọmọ ẹ̀ kì í ṣe pé wọ́n jẹ́yàn burúkú, but wọ́n lè tọ́jú ìyá wọn, wọn ò ní àǹfààní láti wà ń bì láti gbé pẹ̀lú ẹ̀dẹ̀ náà. Ọkùnrin ni wọ́n, gbogbo wọn ti níyàwó, and sometimes tí ọkùnrin bá níyàwó, àwọn family ìyàwó ẹ̀, kì í ṣe gbogbo wọn náà ló máa wà closer to. So tó ẹ pé ọmọdé wa ronú bí àǹtí wọn ṣe máa ń discriminate gbà tó ń lọ sí school tí wọ́n jẹ́ kínní, kò ní padà wá jókòó tí àǹtí ẹ̀. So máa ní màá fi sọ̀rọ̀ because a lot of us, we are guilty of that. Ẹ má jẹ́ ká máa fojú pa ọmọ lọ́mọ rẹ́. Ẹ má jẹ́ ká máa wò pé torí pé àwọn ọmọ wa jẹ́ doctors, wọ́n jẹ́ lawyers, wọ́n ní professional jobs, ká máa wò pé ẹni tó kàwé, because ike ò dọ́gba o. Ọmọ mi fẹ́ kàwé, but wọn ò ní ọpọlọ láti kàwé. Ìwọ̀nba tó bá lè kà, wọ́n á kà. And a lot of things, no, a lot of times rather, ní Amẹ́ríkà la rí i pé iṣẹ́ ọwọ́ nígbà míì ó pé o, iṣẹ́ ọwọ́ pé, because ẹlòmíì nínú wa ó jẹ́ professional person from Nigeria, àgbà tó dé bí, iṣẹ́ ọwọ́ ló ń ṣe. Ẹlòmíì irun ló ń ṣe o, ẹlòmíì aṣọ ló ń rán, ẹlòmíì oúnjẹ ló ń sè. Wọ́n dẹ̀ ń rówó gidi ń bẹ̀ ju àwọn nursing tó go into nursing lọ or tó go into other professional jobs. So kí wọ́n má fojú pa anybody rẹ̀, ìyẹn ọmọ tó máa wúlò fún yàn dẹ́. Ká má máa ṣègbéraga láàrin àwọn ọmọ ọlọ́mọ àtàwọn ọmọ wa náà gbà míì, because torí pé èèyàn jẹ́ professional kìíní yẹn ò mean pé ó máa wà successful, more successful ju ẹni tó yẹ pé iṣẹ́ oúnjẹ sísè ló ń ṣe lọ o. Ẹ má yẹ ká fojú pa anybody rẹ̀. Àwa kọ́ la dá anybody. Tí iṣu yẹn bá tiẹ̀ tú, yẹn máa fọwọ́ bò jẹ ni.
Gbogbo aláǹgbá ló sikùn délé, àmọ́ ẹni tínú run. Àwọn míì àtẹ̀tí wa máa sọ, mo discipline àwọn ọmọ mi ẹ lọ́ ṣe di báyìí. No, it's not by your power o. Ò ń ṣe mistake ni, ọ̀rẹ́ mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi. You are making a great mistake. It's not by your power, it's the glory of God táwọn ìfìdí bẹ́ẹ̀. So má máa nígbéraga sí ọmọ ọlọ́mọ, má fojú pa ọmọ ọlọ́mọ rẹ, má sọ pé torí pé ọmọ ẹ̀gbọ́n wọn ò rọ́wọ́ mú, ọmọ àbúrò wọn ò rọ́wọ́ mú, ọmọ ọ̀rẹ́ mi ò rọ́wọ́ mú, and you look down on them. No, only God sits that high. Ẹ ká máa fi àdúrà ranra wa lọ́wọ́ because àmẹ̀yìn ọlá o. Ẹlòmíì ní doctors tó yẹ pé àwọn doctor yẹn wọ́n pàtì ní old age ẹ̀ ní old people's home ló gbẹ̀yìn sí. Ọlọ́run má mú gbogbo wa. Sí nǹkan tí mo kàn ní kí n sọ̀rọ̀ níbẹ̀ ni, ẹ má fojú pọ̀ ọmọ ọlọ́mọ rẹ, ẹ̀mí mẹ́tẹ̀ẹ́ má máa ṣègbéraga. Wọ́n lójú làgànrọ́ tó gbọ́ ọmọ ìyàwó ẹ̀ o. Tí iṣu ẹ bá tún fọwọ́ bò jẹ, má ṣègbéraga sí ẹni tó yẹ pé ó sì ń gbàdúrà, ó sì ń bẹ Ọlọ́run lórí àwọn ọmọ tiẹ̀, because Ọlọ́run ló jẹ́ káwọn ọmọ ẹ di bẹ́ẹ̀ yẹn. A ti rí àwọn ọmọ doctors rí tó yẹ pé they refuse to go to school. Doctor máa pa àwọn ọmọ ẹ o, ó ń gbàdúrà ni, ó ń push wọn lójoojúmọ́ náà ni. Then kì í ṣe pé kí wọ́n bá di doctor àbí ó di lawyer àbí ó di engineer náà ni pé how successful you are going to be or how happy you are going to be. Irọ́ ni gbogbo ẹ̀ o. Ẹlòmíì lè di doctor kó má wà happy inú profession ẹ̀. Àti rí àwọn doctors míì rí tó jẹ́ pé they went back to acting. Bóyá àwọn parents wọn lọ tí wọ́n pé, I want you to be a doctor, I want you to be a doctor." Wọ́n dẹ̀ di doctor tán. Mo ti rí ọmọ kan tó lọ sí school of nursing, ó ṣe tán báyìí. After one year, ó lọ bá màmá ẹ̀ pé, "Mo ti tẹ́ ẹ lọ́rùn, mo ti ṣe nurse, mo fẹ́ kí n di nurse, mo ti ṣe certificate nìyẹn, kó tọ́jú ẹ̀, kó hang ẹ̀ sí wall ẹ̀. Now I'm going back to school to study business management," because nǹkan tó fẹ́ kà nìyẹn. Because ìgbà míì a máa ń impose nǹkan tí a fẹ́ lórí àwọn ọmọ wa or maybe nǹkan tí wọn ò fẹ́, because nǹkan tá a fẹ́ yàtọ̀ sí nǹkan tó fẹ́. So don't look down on anybody's children. Ipòkípò tọmọ ẹ bá wà, ìka yìí kò dọ́gba. Ẹ jẹ́ ká máa gbàdúrà fún wọn. Tọ́mọ bá ti ṣọ̀lẹ, ẹ jẹ́ ká máa gbàdúrà fún wọn, because a lè jẹ́ nǹkan kan náà ní ayé tàwa yìí. We cannot be the same thing. Even doctors tó yẹ pé they have the same practice, ìkan máa make ẹ̀ jù míì lọ. Ọlọ́run mọ bó ṣe ń pín o. Sí ọkọ tí mo ní kí n fi sọ̀rọ̀ nìyẹn. Tó yẹ pé kì í ṣe pé ọmọdé nínú tó dáa, ó máa abandon àǹtí ẹ̀ ni, but kò ṣe bẹ́ẹ̀. Òun ló wá ń jókòó tí àǹtí ẹ̀ o. Bí Ìjẹ̀bú wá ní àjò ó ju owó lọ ń gbà mí. Ta ló ń ṣáájú ẹ̀ ń sìn? Ṣe bó láwọn ọmọkùnrin doctors, but ẹni tó ṣe doctor ló wá ń jókòó tì. Ọlọ́run má mú wa. Ẹ má fojú pa anybody rẹ́, because I dare anybody àná oníláárí. Only God sees tomorrow. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Kọ́lọ̀ má mú wa o, kọ́lọ̀ má fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o. Àní bọ́jọ́ lọ́jọ́ lọ o. Ẹ jọ̀ọ́, ẹ subscribe, ẹ share, ẹ dẹ̀ like o. Ojú tẹ fi ń wò mí kò ní fọ́ o, etí tẹ fi ń gbọ́ mi kò ní di o. Peace out. Ire o.